Ní ìlú Ayétòrò Òkè náà la wà báyìí lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń mú wá sí ojú amóhùnmáwòrán wa láti iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Òní ní í ṣe ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2025 tá a wà nínú rẹ̀ yìí, láti lè wá visit àwọn èèyàn wa tí wọ́n wà níbí pẹ̀lú àwọn bàbá wa kábíyèsí ti ìlú Ayétòrò Òkè. Yorùbá Nation, no going back. Get out, jọ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ wà pẹ̀lú wa pátápátá, àwọn èèyàn wa tí a jọ wà síbí, torí òní náà la fẹ́ ṣe ìpàdé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àjìjàngbara ti Ìfẹ́lódùn pátápátá ní ìlú Ayétòrò Òkè ní Kájọlá Local Government. Ṣùgbọ́n gbà tí ó ṣe wá láàánú pé gbà tí a dé ìlú yìí, a bá àwọn bàbá wa kábíyèsí nínú ọ̀fọ̀ ńlá kan, àti Ọlọ́run kó bá wa tẹ́ ẹni náà sí afẹ́fẹ́ rere, ẹni náà kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere. Àwọn èèyàn wa láti ẹlẹ́kùnjẹkùn ní local government kọ̀ọ̀kan, àwọn náà ni ẹ̀ ń wò yìí, àti àwọn èèyàn wa tí wọ́n ń bọ̀ láti ojú ọ̀nà. Kété tí a bá ti kó lọ́dọ̀ bàbá wa níbí, a ó lọ bẹ̀rẹ̀ ìpàdé náà ní pẹrẹwu. Mo fẹ́ kẹ́ bá mi share program yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹni tẹ́ ń wà nínú ilé, ẹ bá mi pín ètò yìí. Ìlú Ayétòrò Òkè náà la wà báyìí lọ́wọ́lọ́wọ́ ní pálásì àwọn bàbá wa náà la wà báyìí, pé a ó máa lọ sí ibi tí a ó ti ṣe ìpàdé. Ẹ bá mi pín ètò yìí káàkiri. Akọ̀ròyìn. Koiki Media, bringing the world closer to your doorstep.
Kábíyèsí o. Àlejò ní o.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Àwọn dà wọ́n ti lọ. Ẹ̀ka sáré dáhùn àti
Ẹ má bínú o, kábíyèsí ń kí yín.
Ẹ dákun, má bínú.
Yes, sir.
Ẹ dákun. Kábíyèsí. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Kábíyèsí.
Báwo ni o?
Ẹ̀fẹ́ kan pè mí. Ẹlẹ́kùn máa pè mí. Ẹnìkan ló ṣaláìsí láyé bí látàrí. Ọlọ́pàá yẹn dẹ̀ fẹ́ gbé lọ ẹ̀fẹ́ tó ń gbé lọ.
Koiki Media, bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa nígbà tí a dé inú ìlú Ayétòrò Òkè, nínú pálásì bàbá wa Kábíyèsí, ibẹ̀ ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má gbàgbé pé mo sọ fún wa pé ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀.
Ẹ jẹ́ kí n tẹ́yìn o. Wọ́n máa rúpa bá ẹ̀kan ní kòkó sí. Ẹ sáré ọ̀sán kékeré kan dábàá.
Ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣẹlẹ̀ tí ẹnìkan jáde láyé nínú àwọn èèyàn wa tí ó wà ní ibí, tí àwọn náà jẹ́ ọmọ kóòtù òjíire. Ìdí nìyí tó fi dàbí ká ní gbogbo ẹ̀ pa lọ́lọ́. Nígbà tí a bá ti kó lọ́dọ̀ àwọn bàbá wa níbí, a ó máa tẹ̀síwájú láti lè lọ sí ibi tí a ti fẹ́ ṣe ìpàdé àwọn èèyàn wa tí àwa bá ní ìlú Ayétòrò Òkè. Má jẹ́ ká gbàgbé pé Ayétòrò Òkè tí a wà yìí, local government tó belong sí òun ni Kájọlá Local Government ní apá kan ní Òkè Ògùn níbí.